Ọ̀ràn kan tán láwo wèrè kan lóun tó wà nílùú èbó tó ń gbọ́wọ́ rẹ̀ sí. Kí la fẹ́ fàyọ̀ ń bẹ̀? Kùránì tó ń sun yẹn, oríire wo la fẹ́ kó bọ́? Orí ìbú ni bẹ́ẹ̀. Ẹ sọ fún mi ní àfa àgbà wo lẹ rí tọ́wọ́ bóde tí ń dáná sun báyìí? Inú mi dùn yín pé bàbá wa kà àwọn bíi méjì kan jáde, wọ́n ní oníṣẹ̀ṣe tó bá jẹ́ oníṣẹ̀ṣe gidi, tó jẹ́ babaláwo gidi, tó jẹ́ oníṣègùn gidi, wọ́n ní kò ní kó Kùránì síta kó máa sún, torí pé Ifá ọ̀kọ́ àwọn bẹ́ẹ̀. Ọ wà nílùú èbó, ọ fẹ́ máa dáná ogun sí Nàìjíríà. Ọ̀yà báwí bá a bá tún wá rí ẹnìkan nísìn nínú oníṣẹ̀ṣe àbí nínú mùsùlùmí àbí nínú Kìrìsìtẹ́nì tó tún wá fẹ́ máa fi irinṣẹ́ ìjọsìn ẹnìkọ̀ọ̀kan dá wàhálà sílẹ̀, ó yẹ ká jẹ́ kọ́mọ ìpín alábùkù ni o. Níbi àtúnṣe ẹ̀sìn dé yìí, tá à ń pèpè àlàáfíà, tá à ń béèrè fún ṣọ̀kan fún gbogbo ọmọ Yorùbá, pàápàá ìṣọ̀kan láàrin gbogbo ẹlẹ́sìn, tá a bá tún wá rẹ́ nìkan tó tún bóde tí tó ń ba nǹkan kan jẹ́ inú irinṣẹ́ ìjọsìn ẹnìkọ̀ọ̀kan, ẹ gbà pé kò ń dàrú ni. Irú ẹni bẹ́ẹ̀ ọ̀tá Ọlọ́run ni. Sọ yẹ kó rí bẹ́ẹ̀. Sọ yẹ kó rí bẹ́ẹ̀. Nígbà tí àwọn tí wọ́n ṣerú nǹkan yìí tọ́lúkálùkù wọn bọ́ọ̀dẹ láti bu omi pa èṣù, tí wọ́n gbìyànjú àti apologize. Òótọ́ bí yẹn bá sun Alukur'an, ìwọ ló fowó ọ̀rẹ́ rẹ̀ rà, àmọ́ ọkọ̀ Ọlọ́run ní bẹ́ẹ̀nbẹ́ẹ́, orúkọ Ọlọ́run ní bẹ́ẹ̀nbẹ́ẹ́, títa lọ́lọ́run ńlá ń wá tún ṣe é sí kọ́lọ́ ọjọ́ kọ́ bá níyẹn ẹ̀. Ọ̀rẹ́ mi kan, Abá Yunus, nígbà tó ń sọ làákàyè rẹ̀ kalẹ̀, Abá Yunus ọlọ́mọ bàtí ẹ̀jẹ̀ láéláé, ó sọ Alukur'an, ó sọ ọpọ́n afá, ó sọ ọ̀pẹ̀lẹ̀, ó sọ báíbù. Ó lóun fẹ́ kí anybody mọ̀ yìí pé ọkọ ẹni nígbàgbọ́ ẹni. Èmi wà nù tó ẹni tó pe Àfá Yunusa, wàláì tàláì, àfá náà dẹ̀ rí i pé ìròrí tó ibi òun rò lọ́hùn kò yẹ kó lọ ọbẹ̀, ọgbọ́n àkíyèsí ó yẹ kó kó dání ní lóòótọ́. Àfá náà dẹ̀ bóde. Ẹ̀wọ̀n lẹ́nu jẹ́ mẹ́ta yìí tẹ̀tà àfá náà sọ ọ̀rọ̀ Yorùbá kan tí mo rí mọ́ láti pe àfá Yunusa pé láti correct wọn, wàláì àfá náà dẹ̀ gbọ́ correction, wọ́n dẹ̀ tún bóde lójú ẹsẹ̀ wọn yanjú ẹ̀. Tá a bá tún wá rí ẹnìkan nísìn nínú oníṣẹ̀ṣe àbí nínú mùsùlùmí àbí nínú Kìrìsìtẹ́nì tó tún wá fẹ́ máa fi irinṣẹ́ ìjọsìn ẹnìkọ̀ọ̀kan dá wàhálà sílẹ̀, ó yẹ ká jẹ́ kọ́mọ ìpín alábùkù ni o. Gbogbo wa la ti rí ní ti ń lọ o. Bírú wa ìbá wa rí tá a sọ̀rọ̀ lórí ẹ̀, adalábòsínú tọ́lá wà wà nù ẹ̀ tí ń pẹ̀pẹ̀ fún àlàáfíà. Ẹ worú ọ̀gbẹ́ni tó lòún gbé Amẹ́ríkà yìí, tó lòún jí oníṣẹ̀ṣe yìí, ọ̀kẹ́rẹ́ tó yẹ ká ti rí oníṣẹ̀ṣe 10 tẹ́ẹ̀tì bóde láti máa sọ̀rọ̀ burúkú sí, sọ yẹ kó rí bẹ́ẹ̀. Ọ̀kẹ́rẹ́ tán ó yẹ ká ti rí oníṣẹ̀ṣe 10 ó wà nílùú èbó, ó fẹ́ máa dáná ogun sí Nàìjíríà. Ó yẹ abáwí, ó yẹ afẹnusọ̀rọ̀ fún, ó yẹ sọ fún pé ta lọ́rùn. Kódà bí yẹn bá jẹ́ eléégún, bó bá jẹ́ olóró, tí mi sí Ọlọ́run bá bọ́ sí ọ lára tó di mùsùlùmí, tó wá ronú pé àwọn tó ń lò yọ fẹ́ sún, ó yẹ káwa mùsùlùmí ó dúró ń bẹ̀ ká máa wò kó máa sún nǹkan rẹ̀ fúnra ẹni.
Níbi tí ayédè yìí kó máa sun nǹkan rẹ̀ fún rẹ̀, a lè dùn bẹ́ẹ̀. Wọ́n rí i pé bàbá Ṣàngó òní sun aṣọ eégún rẹ̀ fúnra rẹ̀, ìyá Ọ̀ṣun ní sun ọpá kíní rẹ̀ fún rẹ̀. Kó má jẹ́ pé mùsùlùmí ní ọ̀wá máa tú kẹrosí sí, ní ọ̀ máa sẹ́ni sí. Ẹ jẹ́ kó ní nǹkan bá nǹkan ẹ̀ jẹ́. Wàláì, ẹ worú arákùnrin nísìnyí, Ọlọ́run wà nílùú èbó. Ẹni ọba wà nílùú èbó, ó wà ní Dubai, tó wà lamẹ́ríkà, táyé bá yẹ tọkàn rẹ̀ balẹ̀ sórí burúkú yìí ní ọmọdé wò. Ẹ̀rí pẹ̀ ní ìyàlélẹ́ yìí ni ó kéré tó yẹ káwọn oníṣẹ̀ṣẹ̀ bíi 10 ó ti jáde. Wàláì tàláì, tó bá jẹ́ pé ẹ̀ ní sábòsí. Mo wí bí short video mi kan láàárọ̀ yìí tó wà ní TikTok, mo ní ìrọ̀rùn la bá nígbà tá a dáyé o, ìrọ̀rùn la bá nígbà tá a dáyé, ẹ má jí àṣàyè bá ò ṣe báyé, ìrọ̀rùn la bá nígbà tá a dáyé. Alhaji Sikiru Ayinde Barrister, Ọlọ́run bá ní sàlékún kẹ́ wọn. Ẹ wojọ́ tí wọ́n ti kọ tíà yẹn, ìrọ̀rùn la bá nígbà tá a dáyé o, ìrọ̀rùn la bá nígbà tá a dáyé, ẹ má jí àṣàyè bá ò ṣe báyé, ìrọ̀rùn la bá nígbà. Ẹ̀mí ìfẹ́ nú ẹni ń dẹ ọ̀pọ̀lọpọ̀ ń kálukú láàmú. Ẹni tí ń ṣe ń tí ọ̀tọ̀ mọ̀ pé ń tó ń ṣe ọ̀tọ̀, wàláì. Ẹni tí ń ṣe ń tí ọ̀dá mọ̀ pé ń tó ń ṣe ọ̀dá, wàláì. Ẹni tí dẹ̀ ń ṣe ń tọ́ da mọ̀ pé ń tó ń ṣe ìlọ́dà, wàláì. Ẹni tí wọ́n ń ṣe ń tí ọ̀dá yẹn tọ́dọ̀mọ̀ tí ń ṣeun, ìfẹ́ ẹnu ní ń dà láàmú. Àbáàdà ní ìnàlẹ̀ àwà làwùwàlẹ̀ àwàánu bí àìníhì wáṣẹ̀rí òkúnlẹ̀ àwáṣẹ̀rí àwáàní. Wọ́n béèrè lọ́wọ́ ìfẹ́ ẹnu gẹ́gẹ́, ìfẹ́ ẹnu. Wọ́n ní wọ́n fẹ́ ẹnu o, ó ní o. Ìwọ ọ̀fẹ́ ẹnu o, ó ní o. Wọ́n tún pẹ̀lẹ́ kẹta, wọ́n ní gbogbo ẹni tí tó bá sọ ọ́ da sọ, tó sọ ọ́ dẹ̀wù, tó sọ ọ́ di fìlà, tó sọ ọ́ di ṣòkòtò, ń bọ́ lọ́bàjá. Ó ní olóhùn ọbàjá bíi tí ọ̀dà ni. Bẹ́ẹ̀ ni Alẹ́dẹ́ Jamiu, wọ́n ní wọ́n fẹ́ nu, ibo lọ fẹ́ bá olóòrẹ́ já? Ẹ gbogbo ẹni tí bá ti ń ṣèfẹ́ nu, olóhùn ọbàjá bíi tí ọ̀dà ni. Ó níbi tí wọ́n bàjá, ó níbi ibi ìbànújẹ́ ló wọ́n bàjá. Mo rọ̀ wá, mo ní ẹ jẹ́ àgbà àlàáfíà láàyè. Ẹnìkan tó wà ló ń gbélu èbó, ọ̀wá ń lu èbó, orí rádaràda òsì bẹ́yẹn. Ẹni ọba jí awo gidi, tó jí oníṣẹ̀ṣe gidi, tó jẹ́ òrìjínà tí ṣe bàrúfù, wàláì tàlẹ́ kò ní sùkúránì. Àwọn bàbá wa lánàá wọ́n ṣe àpọ́nlé ọ̀rọ̀ Ọlọ́run ju táńdálẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni tí ń gúnṣẹ́ bá gúnṣẹ́ tán, bẹ́ẹ̀ ni tí ń kí àgbo bá kí àgbo tán, bẹ́ẹ̀ ni tí ń ṣe àṣejẹ bá ṣe àṣejẹ tán, bó ní àǹtú bá àǹtú tán, gbogbo wa gbà yí pé Olódùmarè Ọlọ́run Allah òní òjì rí bẹ́ẹ̀. Kí ló dé? Ìfẹ́ ẹnu là ń lò. Ẹ jọ̀ọ́ mo rọ̀ wá, gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe, wàláì ó yẹ kí ọ̀pọ̀lọpọ̀ yóò ti jáde. Káàtì sọ fún ọ̀gbẹ́ni pé à ta lọ́rùn ọ. Inú mi dùn yín pé bàbá wa kà wọ́n bíi méjì kan jáde. Wọ́n ní oníṣẹ̀ṣe tó bá jẹ́ oníṣẹ̀ṣe gidi, tó jẹ́ babaláwo gidi, tó jẹ́ oníṣègùn gidi, wọ́n ní kò ní kó Kùránì síta kó máa sún, torí pé Ifá ọ̀kọ́ àwọn bẹ́ẹ̀. Iṣẹ́ ọ̀rọ̀ ẹsẹ̀ láti ráwọn tí ẹ jáde bẹ́ẹ̀. Bí nǹkan bá wà tó báyìí, túrú wọn bá jáde, Kọ́dà rínú ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí tí wọ́n sọ pé ọ̀nà òdodo ti fi alábòsí ni. Nígbà tí mo rí nǹkan yẹn, ó bà mí nínú jẹ́. À ń jèkúrú ọ̀ràn kan tán láwo, wèrè kan lóun tó wà nílùú èbó tó ń gbọ́wọ́ rẹ̀ sí. Kí la fẹ́ fàyọ̀ ń bẹ̀? Kùránì tó ń sun yẹn, oríire wo la fẹ́ kó bọ́? Orí ìbú ni bẹ́ẹ̀. Ẹjẹ́ sòtọ́rọ̀, èèyàn ò lè dáná sun Kùránì kọ́ máa jò lóòótọ́, àmọ́ ọ̀rọ̀ Ọlọ́run ti ń bẹ́ ń bẹ́ tá à ń jó ń kọ́ sọ́lọ́hún ò ju anybody lọ ni. Ọlọ́run ìṣẹ́gbẹ́ àfáà, Ọlọ́run ìṣẹ́gbẹ́ pásítọ̀, Ọlọ́run ìṣẹ́gbẹ́ babaláwo. Ta ni jí Ọ̀rúnmìlà lẹ́gbẹ̀ẹ́ Ọlọ́run? Ta ni jẹ́ Muhammad lẹ́gbẹ̀ẹ́ Ọlọ́run? Ta ni jẹ́ Jésù lẹ́gbẹ̀ẹ́ Ọlọ́run? Ẹni tí bá ń fi ìfẹ́ nu sun Kùránì, àwa mùsùlùmí kọ́ lẹ̀ ń tọ́, àáfàá kọ́ lẹ̀ ń tọ́, Ọlọ́run lẹ̀ ń rí fín. Ooo, àwọn èèyàn àṣẹ wa gbàgbọ́ yé báyìí. Àfààní fasadu kẹbíirù alimumuta atikun wa akibaru minihun já ìlú mutanasikun umma fitinatun fili alamini asimatun lima bi'ima fìdí ní yàtàmá ṣàkù. Ẹjọ́ mo rọ̀ wá, Ọlọ́run ní járí bínú Ọlọ́run. Mélòó lára àwọn èèyàn, mélòó ní ìbínú èèyàn lẹ́gbẹ̀ẹ́ ìbínú Ọlọ́run? Ọmọ ga o, ìfẹ́ ẹnu yìí, ìfẹ́ ẹnu yìí, ẹ má jẹ́ fẹ́ ẹnu yìí kó bá wa Nàìjíríà. Ẹ má jẹ́ fẹ́ ẹnu ọba yé jẹ́. Ẹ má jẹ́ ẹ sọ fún mi ní àfa àgbà wo lẹ rí tọ́wọ́ bóde tí ń dáná sun báìbù, tó dìdí kó báìbù jáde tí ń sun, kó máa dáná sun, kó ṣẹlẹ̀ rí? Tí wọ́n ń dáná sun báìbù, kó wá ló máa máa sun ni, kò sí. Even ètí àwọn oníṣẹ̀ṣẹ̀ sọ yìí pé àwọn mùsùlùmí máa ń sun aṣọ eégún, mùsùlùmí kẹ́kọ̀ọ́ ò sun aṣọ eégún, àfi tẹ́lẹ̀ eégún bá ní kí wọ́n sun. Eléégún ló máa yìnfẹ́ ti àwọn àfáà ipò wọn ò gbé eégún mọ́, òun ti fẹ́ máa kírun, gbogbo orú yìí ni wọ́n máa ń sún. Ẹnì kẹ́kọ̀ọ́ lè dìídì nínú mùsùlùmí kó wá pọ̀ lọ kú aṣọ eégún òun sùn náà. Àfi àwọn tọ́jà yìí pé wọ́n ń gbé eégún tẹ́lẹ̀, ọ̀wọ́n ń gbé nílé wọn, Ọlọ́run ti wá gba Ìsìláàmù láàyè fúnra wọn ni wọ́n àgírí pé ẹ̀sùn Kùránì tí arákùnrin yìí sùn yìí, àáfàá wo ló nígbà ọ̀yá lọ sùn? Mùsùlùmí ò lọ sọ pé ọ̀yá gbà lọ sùn, kò dáa.